Adúpẹ́ ọdún tuntun tó bá wa láyé, adúpẹ́ ọdún tuntun tó ṣojú ẹ̀mí wa.
Láti ọ́fíìsì Mr Akínwùmí Kazeem Káṣáyó, olórí ọ̀dọ́ ẹgbẹ́ PDP níjọba ìbílẹ̀ Ayédáadé, ìpínlẹ̀ Ọ̀ṣun, làǹkì alága ẹgbẹ́ PDP níjọba ìbílẹ̀ Ayédáadé, Shehu Tia, Honourable Fausiru Sanmi Adéyẹfà, Honourable Bankole Òjò Fáfá, Commissioner for Tourism and Culture nípínlẹ̀ Ọ̀ṣun, Chief Suraju Abiodun Ládòyìn, Olúọmọ Fọdẹ Òmu, Honourable Fọlọ́runṣọ́ Ògúndáre Fọ́ọ̀lì, Honourable tó ń ṣojú ìjọba ìbílẹ̀ Ayédáadé nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Honourable Adéníran Felicia, caretaker chairperson, Ayédáadé Local Government, àtàwọn ọmọ ìgbìmọ̀ wọn, Honourable Alhaji Yakubu, caretaker chairman, Ayédáadé LCDA, àtàwọn ọmọ ìgbìmọ̀ wọn, Honourable Shina Aláràn nílùú Gbọ̀ngàn àtàwọn àgbà ẹgbẹ́ PDP tó kù níjọba ìbílẹ̀ Ayédáadé, tó fi mọ́ gbogbo àwọn ọ̀dọ́ àti gbogbo àwọn obìnrin nínú ẹgbẹ́ wa níjọba ìbílẹ̀ Ayédáadé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti àgbà, a kí wa pé a kú ọdún tuntun. Ọdún 2024 yìí yóò san gbogbo wa sówó sọ́mọ àtàìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Àmín. Ìkíni yìí wá látọ̀dọ̀ Mr Akínwùmí Kazeem Kashayo, PDP youth leader, Ayédáadé Local Government, Ọ̀ṣun State.